Welcome to Ogbaski TV channel. Ogbaski TV channel is all about the everyday event in our society, both within Africa and Africans in diaspora. The world is full of ups and downs, but this channel brings out the best to heal depression and frustration. Please like, comment, and subscribe to our channel. Do not forget to press the notification bell to receive fresh and new videos as they drop on a daily basis. Bye.
Ó fẹ́ lọ sùn àbí kí ni mo gbọ́ tó sọ? Olórí burúkú ọmọ bọ́ọ̀bẹ́ bọ́ọ̀bẹ́, kò sórun fún ẹ. Ó tí mọ nǹkan kan, olórí burúkú. Oúnjẹ tí mo mọ̀ jẹ ló gbé wá. Àní wọ́n já òbò sùlíyá, wọ́n já pọ̀ mọ́ fùrọ̀. Tó o bá ṣọ́ ọ̀yàn mi kú ló máa pa ẹ̀. Bá mi fọyàn mi hàn, jọba mi reload ẹ̀. Mo ní ìdí story mi ń ta. Àní sùlíyá sẹ́, olórí burúkú ọmọ tó bí, ọmọ òfò, ọmọ àbí npa bí ọmọ pàṣíwọ̀bọ̀wọ̀bọ̀, ọmọ tó ti ń gbádùn oko láti kékeré. Mo lọ, ó ló fẹ́ lọ sùn àbí kí ló sọ? Ó lè sùn. Àbí wèrè ni ẹ? Tẹ́mi bá ti wà lórí támákì, èmi ò kì í sùn, kò sórun fún ẹ. Ọmọ ó ti góòzì nìyẹn. Ọmọ ó ti tó bá ti jẹun lórí mi báyìí, ó ti jẹun lórí mi nìyẹn. Ayé ò ní dáa, kò ní dáa fún Sùlìyà. Àní lójú ayé ẹ ní orí Facebook fracas yìí nìkan, ìwọ nìkan náà fi okó náà fi ba ayé òbò ọmọ ẹ jẹ́, tó dẹ̀ confirm fún mi pé wọ́n fi okó, wọ́n fi dára rẹ̀ sí lára. Kí ló dé, ìyá Sùlíyà? Òbò jápọ̀ mọ́ fúrọ̀, olórí burúkú ọmọ rándanrandan, ọmọ pàṣíwọ̀bọ̀wọ̀bọ̀ tí ìyá ẹ̀ tẹ̀wọ̀n dé. Ah, ayé yẹ ẹ bàjẹ́, báyé ẹ ṣe bàjẹ́ tó o ṣe ṣe orí burúkú, tí ayé ẹ ṣe bàjẹ́ tó ṣorí burúkú nínú ayé, bẹ́ẹ̀ náà láyé Sùlíyà ṣe bàjẹ́. Báwo ló ṣe wá possible kó jèrè ẹ̀? Báwo ló ṣe fẹ́ jèrè ẹ̀? Olórí burúkú ọmọ òfò, ọmọ àlè, ọmọ òṣì, ọmọ táyé ẹ̀ ti bàjẹ́, ọmọ tí ìyá ẹ̀ ti ṣorí burúkú, ọmọ tójú ìyá ẹ̀ ríre la ojú ìyá ẹ̀ ó fi arúgbó ara ó fi ráre. Ọmọ ló mú ìyá ẹ̀ ló tì í lọ ẹ̀wọ̀n. Ìyá ẹ̀ lọ ẹ̀wọ̀n ni tán tí ìyá ẹ̀ mọ́lé, wọ́n tún pè ìyá ẹ̀ lẹ́lẹ́sẹ̀ tìrín. Tó bá lẹ́sẹ̀ mi tìrín, mo fi jọ̀ ìyá ẹ̀ ni. Ó rí ìyá ẹ̀ kó rí mi. Gbéyẹ síta kó wá wo ẹsẹ̀ mi, kó wo ẹsẹ̀ ìyá ẹ̀. Ìyá ẹ̀ lẹ́sẹ̀ tí ń rí olóbò promo ni mo fi jọ. Ebọ́ máa lè ní wọ́n gan a máa yẹ pé bàbá tó bí ọ ló bí ọ lọ́mọ. Bẹ́ẹ̀ ni confam ní apá àti ìwèrè, olórí burúkú, olòṣì, ọmọ àlè, ọmọ òfò. Òbò jápọ̀, ó jápọ̀ mọ́ fùrọ̀. Kò sí kankan nínú wa nínú cyber ń bí tí wọ́n sọ pé òbò ọmọ ẹ̀ jápọ̀ mọ́ fùrọ̀. A ti ń rí òbò tó jápọ̀ nínú ayé, wàláìtàláì tọmọ ẹ̀ gba first class. Ah! Òbò Sùlíyá ó jápọ̀ mọ́ fùrọ̀, wọ́n fẹ́ pọ̀n, wọ́n fi ba ayé ẹ̀ jẹ́. Ọmọ tí ò tí ì pọ́ ọmọ 15 years old tó ti ń gba okó sára, kí ló dé? Kí ló dé? Bàbá ẹ̀ ló sọ bẹ́ẹ̀. This is a true life story from the father of the child. Ó sọ wípé wọ́n dún ọmọ òun pa. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, bàbá ẹ̀ ní mọ́mú kan ra orí burúkú mọ́ mi, olórí burúkú ọmọ òṣì, ọmọ àdánù. Ṣé pé ó lè dùn ẹ́? Ah, abẹ́rẹ́ wèrè tí mo kán fún ẹ lálẹ́ yẹn, ó dùn ẹ́ àbí? Ó ṣọ̀kẹ́ ẹ bákan. Kò ní dáa fún ìyá láyà bàbá ńlá kú ìyá bàbá àwọn bàbá afọ́fadẹ, olórí burúkú. Ó ti ń sunkún látòrí Facebook for the past one month nísìn. Mo fi wèrè ẹlẹ́múra ń wo wèrè ẹ̀ràn. Ọmọ 11 years old tán ti fi okó destroy òbú ẹ̀. Ọmọ 11 years old tẹ́ pé o ṣẹ́yún fún, tẹ́ pé gbogbo womb ẹ̀ pátápátá, gbogbo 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 okùn tó wà nínú ẹ̀ tó lè dánmọ́, gbogbo ẹ̀ ló ti já dànù. Ó rí pé tiẹ̀ ti bàjẹ́. 11 years old, ó ti mọ okó, ó ti mọ ẹpọ̀n, òun náà wá há mọ́. Ṣé bóun la gbọ́ lẹ́nu ẹni tó ń ṣe interview fún tó sọ pé ní school gan, nílé ìwé gan, Sùlíyá, ah, ọmọ Kwame Kwame Tolúwa ní Debbie, ó ní pé wọ́n máa ń rún ni, wọ́n ti rún ọmọ yẹn pa, wọ́n ti fokó ba gbogbo òbú ẹ̀ jẹ́. Ó ní nínú iléèwé ẹ̀ gan, ó ní dídó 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 yìí ni bọ́n bá mú láàárọ̀ báyìí, wọ́n á fọ́, bọ́n mú lọ́sàn-án, wọ́n á fọ́. Okó ti dùn mọ́ ọmọ yẹn débi wípé kò fẹ́ mọ̀ nǹkan kan mọ́ nínú ayé ju pé tó bá ti rókó báyìí, ó máa hán mọ́ ni níbi táyé ọmọ yẹn bàjẹ́ dé. Olórí burúkú ọmọ òfò tí ìyá àdánù bí, kò ní dáa fún ìyá ẹ̀. Wàá fẹ́ kéku wo ẹ̀mí àfẹ́ bọ́ lọ́wọ́ mi. Hello, ah, ayé ẹ̀ máa bàjẹ́ beyond repair. Hello, màá bá tiẹ̀ jẹ́ gidigidi gan. Kò sí anybody tó máa dì mí mú. Wọn kì í dì mí mú. Tó bá ti spark lórí mi, ó ti spark nìyẹn. Kí ni nǹkan tó fà á Níbo lo lórí burúkú Rúùtù wà nígbà tí wọ́n ń fi okó tí wọ́n fi ń dára burúkú sí Sùlìyà lára nítorí Ọlọ́run? Ṣé o mọ̀ pé Rúùtù ìyá ẹ̀ ó ti ṣorí burúkú, ayé ìyá ẹ̀ ti bàjẹ́ torí wípé kíni àní wọ́n ń fi okó, wọ́n fi ń display gbogbo òbò Sùlìyà tí ayé tí ìbá ṣe pé tiẹ̀ náà ti ta, tí ìṣepáyé ẹ ta, oṣòfò ẹ̀mí, oṣòfò ara, olórí burúkú ara ẹ, ọmọ òṣì, ọmọ òfò, ọmọ àdánù ara ẹ tó máa ṣánkú dànù máwọn tó ní ẹ lójú, tó yẹ pé ìyá ẹ ò jèrè ẹ, tí wọ́n gun ò lè jèrè kankan nínú àwọn tí ń bẹ lọ́wọ́ ẹ, gbogbo wọn máa ṣánkú dànù ni. Olórí burúkú, ọmọ òfò, ọmọ àdánù ara ẹ títí ẹ ti bàjẹ́ beyond repair. Ìyá Sùlíyà, òbò jápọ̀, ó jápọ̀ mọ́ fúrọ̀, wọ́n ba yí ẹ̀jẹ̀ beyond repair. Ìwọ rí ọmọ èèyàn kankan, àṣé olórí burúkú ẹ tó máa ń bú ọmọ àwọn èèyàn lórí cyber, àṣàyé ọmọ ẹ bàjẹ́ tó báyìí. Ṣé o rí ọmọ anybody lórí Facebook yìí tí wọ́n sọ pé òkè pé ẹ nǹkan báyìí báyìí ló ṣe o, àbí tó ń gbé story burúkú wá lórí ẹ̀? Kò sí. Hello, kò sí. Àní tí wọ́n bá ń dó irú àwa, tí wọ́n bá ń fi okó, hello, jẹ́ kí n sọ nǹkan fún ẹ, pussy mi dùn ni o, Ọlọ́run, pussy mi dùn ni. Tí wọ́n bá dóòbò ooru títí wa ló ṣe é gbọ́, alágbàlagbà là wà. Àní kí ló dé tí wọ́n fi okó tí wọ́n fi dislocate gbogbo òbò ọmọ kékeré tó yẹ kó sì wà lábẹ́ ẹ̀yà? Kí ló dé tó pé gbogbo àwọn ọmọ school Sùlìyà ní Nàìjíríà pàápàá, gbogbo wọn náà lọ lórí ẹ̀? Ṣọmọ tí ẹnìkan ló wà nílé ìwé ni tó fi jẹ́ pé ọmọ tí ẹnìkan náà fi okó náà fi dislocate gbogbo òbò ẹ̀ dànù, tó bò ẹ̀ wá fàyà, tó bò ẹ̀ wá fẹ̀fẹ̀? Kí ló dé tí Maxwell olórí burúkú aláyébàjẹ́ tó yẹ ká pọlọ́pàá fún, kí ló dé tó ń bá Sùlìyà sùn nígbà tó lórí burúkú ẹ̀ tó travel lọ, tó fọmọ́lẹ̀, ọmọ tó mọ̀ pé ó wà vulnerable, ọmọ tó ti go through all kinds of stigmatization, tó ayé ẹ̀ ti bàjẹ́, tó bù ẹ̀ ti fọ́ká? Ìwọ ni wàá dẹ̀ máa sọ pé ọmọ àwọn èèyàn kan ò ẹyin wọ́n rape ẹ̀, wọ́n ṣe àṣàyè ọmọ ẹ ló bàjẹ́. Ìyá Sùlíyà, òbò jápọ̀ mọ́ fùrọ̀, bọ́ síta, o ò lè sùn o. Tó o bá sùn, o kì í ṣàbíamọ. Bí mo bá ṣe ń fún ẹ ní kó o máa bọ́ síta ni kó o máa sọ̀rọ̀. O ò gbúdọ̀ sùn, kò sórun. Hello, kò sórun, torí tèmi bá ń bá yàn, tí mo bá ń fún ènìyàn jẹ, wọn bí ẹnìyẹn dáa kó sùn, o ò lè sùn. Kí ló fẹ́ ṣẹlẹ̀ sí òbò Sùlíyà tán ti jápọ̀, tó ti jápọ̀ mẹ́yìn? Báwo la ṣe fẹ́ ṣe operation fún tán máa bá rán nǹkan tó kàn ń lẹ́ nìyẹn? Òbò Sùlíyà ó ti jápọ̀. Bá a ṣe fẹ́ ṣe operation tí wọ́n fi fẹ́ rán òbò ẹ̀ tá a máa bá a rán papọ̀ tí gbogbo ẹ̀ bó bá sì jẹ́ pa mọ́ jóná náà ní jẹ́ ká mọ̀. Question tó kù tó wà lẹ́ǹsìn nìyẹn pé òbò Sùlíyá táyé ẹ̀ ti bàjẹ́, Sùlíyá tó ti ṣorí burúkú nínú ayé, Sùlíyá tó ti ṣòfò ẹ̀mí, tó ti ṣòfò ara, Sùlíyá tó máa gbèsè láìpẹ́ yìí láì jìnnà, báwo la ṣe fẹ́ ṣe tí wọ́n máa bá wa rán òbò yẹn padà? Torí òbò yẹn ti jápọ̀, ó fọ́pọ̀ mọ́ fúrọ̀ nẹ̀. Kọ́mọ kékeré, ọmọ 11 years old, kó máa gba ibi òbò, kó máa fi yẹn yàgbẹ́. Ẹ rí pé wá ìwọ Ọlọ́run, ọlọ́mọmọjà bí ọmọ òfò lọ́mọ o. Nínú gbogbo àwọn tó bí ọmọ olórí burúkú, nígbà tó olórí burúkú ẹ kọ́kọ́ wá sórí social media, àwọn ọmọ kékeré mà ló mà wá parọ́ mọ́, tá a mọ̀ pé story tiẹ̀ gan ó dirty ju tàwọn ọmọ tó ń bú lọ. Nígbà tó kọ́kọ́ wá sórí Facebook, àwọn ọmọ ọlọ́mọ ló máa ń pè lọ́mọ àlè. Àwọn ọmọ tí ò ń ṣọmọ àlè, tá a mọ̀ pé ọmọ ọkọ ni wọ́n, àwọn ló máa ń pè lọ́mọ àlè. Àṣọ olórí burúkú ẹ̀ ló bo àwọn ọmọ ẹ̀ ló jápọ̀ mọ́ fúnrọ̀ bóde bọ́ọ̀hẹ́ dídé gbé bọ́dí ẹ̀. Olórí burúkú aláyé bàjẹ́, ọmọ òfò, ọmọ àdánù, olórí burúkú, ọmọ Rúùtù. Ìwọ ní pé ẹ pé mi wá ń sọ̀rọ̀ ó mọ̀, one month ni mo fún ẹ tí mò ń wú ẹ̀ràn, mò ń wú ẹ̀ràn, mo mọ̀ máa wú ẹ̀ràn ni pé ókè, ó yá ṣe wèrè díẹ̀ sí, ó yá ṣe èrè díẹ̀ sí. Jọ́ nítorí Ọlọ́run, kí ló wà lọ́wọ́ ẹ̀? Èmi ò tí ì bẹ̀rẹ̀ show pẹ̀lú ẹ o, àmì tí ì bẹ̀rẹ̀ show. This one is what they call pre-show. N bá parí case Sùlíyá tán, àwa bọ́ sórí àwọn voice note lẹ́yọ ẹyọ. À bọ́ sórí kíni? À bọ́ sórí voice note lẹ́yọ ẹyọ. Òbó Sùlíyá, ìyẹn ọmọ tolúwa ní Debbie Kwame Kwame. Lọ subscribe sí lórí YouTube, ó ti ń tà ń bẹ́ wìtìwìtì o. Òbú ẹ jápọ̀ mọ́ fúrọ̀, wọ́n dú ọmọ mọ́ lọ́wọ́, ó tún gbé ọmọ yẹn kọjá lọ́nà Libya, ó tún gbé ọmọ yẹn kọjá lọ́nà Libya, wọ́n tún dó mọ́ lọ́wọ́ ní Libya. Wọ́n wá mú okó, wọ́n fi ba ilé ayé ọmọ yẹn jẹ́. Ayé ọmọ yẹn wá bàjẹ́ beyond repair. Ọmọ òfò, ọmọ àdánù, ọmọ táyé ẹ̀ ti bàjẹ́, ọmọ tó ti ṣòfò nínú ayé. Sùlíyá, òbú ẹ̀ ó jápọ̀, ó fọ́pọ̀ mọ́ fùrọ̀, ó wá ń fi kíni, ó wá ń fi wájú òbò, ó ń fi yẹn fi ń yàgbẹ́. Olórí burúkú, ọmọ òfò, ọmọ ìbànújẹ́. Ó mọ̀ pé bó ṣe bí tiẹ̀ kọ́ làwa ṣe bí tiwa.
Màá fi èpè, màá fi design ilé ayé ọmọ ẹ, ilé ayé ẹ kò tún ní ní remedy mọ́. Ta ni tá ń lọmọ òfò, tá ń lọmọ àdánù, tá ń lọmọ tó ní í jèrè, tá ń lọmọ tó ti ṣorí burúkú, ọmọ tán ti gbéṣẹ́rẹ́, tán ti ṣoríṣiríṣi, tán ti ṣe, táyé ẹ̀ ti bàjẹ́ lé lórí? Olórí burúkú, àfìgbà tó lórí burúkú, àfìgbà tádàbí tó bá pàpàpà tó dáhùn lórí ẹ ẹ́, àfìgbà tádàbí tó dáhùn lórí ẹ, tó fọ̀ kíyà ẹ ọ̀pù, táyé ẹ bàjẹ́. Olórí burúkú, àwọn tó ń gbé story ẹ wá, mo lérò pé orí tiẹ̀ burú tiẹ̀, mo lérò pé ó ya wèrè, àbáyé ẹ fẹ́ bàjẹ́. Ìwọ ló gbé story wá fún wa náà, ó dẹ̀ ti di dandan kémi ṣe kí ni, ó ti di dandan kí n gbọ́ story jọ nítorí Ọlọ́run. Bá tó olórí burúkú wo ni wèrè ẹni lórí social media tán bẹ́ẹ̀ jà? Ṣó ò ya wèrè? Ṣó ò ṣí èrè? Ṣóbù ọmọ ẹ ò já pọ̀ mọ́ fúrọ̀ ni? Olórí burúkú ẹ ló fún wa lórúkọ ẹ pé òbò ẹ já pọ̀ mọ́ fúrọ̀ náà, tí story tọ̀dọ̀ tiẹ̀ là ń gbé wá lọ́la. Ó lẹ́tíkẹ́, mo ti download wọn already, kò ṣeé delete. Màá bá yín fọ́nká, á go viral, á go, ó máa go viral gidi gan. Òbò Sùlíyá ó jápọ̀ mọ́ fúrọ̀. Mo sì máa gbé wò ó, màá tún gbé ṣó eléyìí tí àwọn ará bíi lọ́hùn tóun ṣe gangan, ó explain ẹ̀ more, ó fún wa ní more details bó ṣe fẹ́ balẹ̀ ayé Mọ̀nsúrù jẹ́. Kí ni Mọ̀nsúrù gbà lọ́wọ́ ẹ̀ tó fẹ́ bà tiẹ̀ jẹ́? Ẹ̀ṣẹ̀ wo ni Mọ̀nsúrù ṣe ẹ̀gàn tó fẹ́ bà tiẹ̀ jẹ́? Ẹ̀yin olórí burúkú obìnrin, ọmọ obìnrin òfò, akótilétà, ọmọ òfò, ọmọ àbí npa bí ọmọ játijàti, ọmọ rándanrandan, pàṣíwọ̀bọ̀wọ̀bọ̀, ọmọ tó ti ṣorí burúkú. Nígbà tó tiẹ̀ jẹ́ pé ìwọ gan bó ṣe wà yẹn, àti kékeré lolórí burúkú ẹ ti ń fokórun pákó. Àti kékeré lolórí burúkú ẹ ti ń fokórun pákó. Iwájú ilé múlíká ńkáńkákò, iwájú ilé múlíká. Kí ni nǹkan tó fà á tí Mọ̀nsúrù fún ilé ẹ jáde ńlé tó sọ fún mi? Ṣèbó lórí burúkú ẹ lọ ń bọ̀ rẹ Mọ̀nsúrù tó wà opposite ilé wọn sùn. Kí ló fà á tí Mọ̀nsúrù fi jù ẹ́ níṣẹ́ nínú oyún? Torí pé ó ká ọkùnrin mú ẹ lórí. A sì nídìí láti ṣe DNA test ti Sùlíyá gan, kó má pọ̀ mọ́ àlè ni. Bóyá torí ẹ̀ náà ṣe ń dó wájú Mọ̀nsúrù tí Mọ̀nsúrù ò ṣe mind. Torí pé kí ni? Torí pé ó ká ẹ mọ́ rẹ̀ lórí. Ó ṣẹ̀ṣẹ̀ máa ṣe olórí burúkú aṣẹ́wó ìkejì olùṣì pàṣíwọ̀bọ̀wọ̀bọ̀. Ó rí Mọ̀nsúrù bọ́ síta, ó wọ̀ṣì ẹ́ ibi táyé ẹ ta dé títí ẹ ṣòfò. Ọmọ olórí burúkú ṣòbò yẹ̀yẹ̀ aláyé bàjẹ́. Jọ̀ọ́ o, èmi ò fọ́ fólórí burúkú ẹ, ayé ẹ máa bàjẹ́ lọ́wọ́ mi. Sọ pé mo sọ bẹ́ẹ̀. Ìwọ ni bó ṣe ṣe tó ń sìn yẹn báyìí sìn, olórí burúkú ẹ ti wọn àmì ẹkún mu. Olórí burúkú ó weak bàjẹ́, ó ti sunkún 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 sunkún. Òun ṣorí burúkú látọjọ́ ẹ̀, mò ń wú ẹ̀. Wọ́n ń dì mí mú, mò ń wú ẹ̀. Wọ́n ń so mí mọ́lẹ̀, mò ń wẹ̀. Kí ló dé tó fẹ́ kú nítorí owó olówó? Ṣé ìyá ẹ̀ ò ṣiṣẹ́ ni kó tó kú? Bàbá ẹ̀ olórí burúkú tó ní professor ni, tó ní bàbá ẹ̀ tiẹ̀ ṣe kí ni, ó kàwé díẹ̀. Kí ló dé kò fogúnlẹ̀ fún yín lé yín ni? Ẹ́ olóṣì, mo wá sọ pé wọ́n ti ń rí, wọ́n ti ń gbọ́. Ṣé mi ni wọ́n fẹ́ máa fògùn dẹ́rùbà? Kò ní dáa fún ìyá ẹ̀ tó bá wọlé ológun tì mí. Èmi Jésù nìkan làwa mọ̀. Ẹ wá wọ ọmọ ìyá jẹ́ o, lórí burúkú Sùlíyà òbójápọ̀ mọ́ fúrọ̀. Olórí burúkú ẹ lóògùn lọ́wọ́ lóò lọ́ọ́ sí oògùn sí Lizzy Anjorin tó bá yí ọmọ ẹ jẹ́ beyond repair sórí Facebook, tó fèpè tó fi dálé ayé ẹ lọ́rùn. Ó lọ́ọ́ ṣoògùn sí yẹn. Ṣé mi èmi Dọ́kàsì? Hello, touch not my anointed, do my prophet no harm. Ó gbọ́ àbò dáhùn àbẹ́tí ẹ̀ dì, kò ní bá mi yẹ̀yà ẹ̀ láì. Òfò ní bàbá ńlá kú bá bẹ́ẹ̀ ó ṣe ká dáa fáwọn ìrandíran ẹ̀. Ń bolo lórí burúkú ẹ ti ń bọ̀ tó ti lókun lọ́rùn. Ta ni wọ́n lọ́rùn ẹ̀ lẹ́nu? Ìwọ ta ló lọ́rùn ẹ̀ lẹ́nu? Wọn ò fọkọ wo wo bí ọ̀rọ̀ sister mo pé ò sí lẹ́nu ẹ̀. Ẹ ló ọ̀rọ̀ wọn ò sí lẹ́nu ẹ̀. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwọn òbí mọ tán fokó tí wọ́n fi jáfùrú ẹ̀ dànù. Ìwọ ni wọ́n ní, àwa ní record bí tán ti fi okó tán fi jáfùrú ọmọ tiwọn títí ẹ mú bí tán ti jáfùrú ọmọ tí wọ́n mú síta kò sí. Àmọ́ àwa ní record bí tí wọ́n ti fi okó burúkú ni, okó rábìtì rábìtì. Irú okó tí Sùlìyà ń gbàgbé, èmi gan ò gbúdọ̀ gbà. Èmi tẹ́ pé pùnánì mi tight bàjẹ́, ọmọ ò jáde rí ń bẹ́. Okó tí Sùlìyà nìkan ń dó, wọ́n lórí bí orí ọmọ ni. Wọ́n ní Sùlìyà èròkó sójú. Sùlìyà gbẹ́pọ́n, Sùlìyà gbẹ́pọ́n, Sùlìyà gbẹ́pọ́n, Sùlìyà.
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.